Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò mà ní di. Bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbogbo ọmọ Yorùbá, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Ṣùgbọ́n àkọ́kọ́ náà, ẹ jẹ́ ká dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́ nítorí pé àwọn bàbá wa ti yarí o. Bẹ́ẹ̀ ni wọ́n ti yarí lórí amalgamation míì èyí tí wọ́n tún ń ṣe. Bẹ́ẹ̀ ni o, amalgamation míì tó tún sign. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí tí ẹ ṣe mọ̀ pé ìwé oko ẹrú ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún fẹ́ kó wa sí. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn bàbá wa ti bínú, wọ́n ti fárígá, wọ́n ti faraya wípé ẹ wá, má foko mi dáná. Kò ṣọjọ́ kan lèèyàn kọ́ mọ́ o, a ó kọ́ ní kíákíá. Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ ni ó ṣẹlẹ̀ pé àwa gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn Fúlàní kẹ̀ǹkẹ́, bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà Fúlàní níṣe ni wọ́n gba Málì lọ. Wọ́n gba Málì lọ tó dẹ̀ jẹ́ pé wọ́n lọ ṣe ìpàdé ìdákọ́ńkọ́. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìpàdé tí wọ́n kò ju bí wọ́n ṣe fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, bí wọ́n ṣe fẹ́ gba ilẹ̀ wa ni. Tó dẹ̀ jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ọwọ́ tó wá ń gbélé Yorùbá, hey, Ọlọ́run ló ń kó wa yọ. Ọpẹ́lọpẹ́ àwọn àjọ USA tí ò jẹ́ kó rí bí gbà, torí bí bẹ́ẹ̀ kọ́, èrònú àwọn aráabí yìí ò dá sí gbogbo ọmọ Yorùbá rárá. Yorùbá Nation, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ á jí, bẹ́ẹ̀ ni ẹ jẹ́ á ronú. Ṣé ẹ wá mọ ọ̀nà mìíràn tí wọ́n tún lò báyìí? Ṣé rí lára àwọn àbájáde ìpàdé ìdákọ́ńkọ́ tí wọ́n ń ṣe ní Mali, wọ́n tún ti gbé ìgbésẹ̀ míì. Ṣé ẹ mọ̀ pé ohun tó fi lè mú kí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fi ń pariwo pé àwọn aráabí yóò ṣèyàn, wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. Gbogbo rírìn ìsúnmọ́ wọn, wọ́n fẹ́ rí i pé àwọn ká wa léyìn ọ̀kan. Ṣé ẹ mọ̀ pé bàbá wa ò parọ́ lórí ọ̀rọ̀ yẹn? Now, the same ìwà yẹn náà, ọ̀nà míì ló tún wá gbé gbà báyìí. Another way, ọ̀nà mìíràn ni wọ́n tún wá gbé iṣẹ́ yẹn gbà láti rí i pé àwọn ṣáà fẹ́ gba ilẹ̀ Yorùbá. Ah, èwo, a dúpẹ́ fún àwọn ènìyàn Ọlọ́run, àwọn bàbá wa Professor Banji Akíntóyè tí ọgbọ́n ń bẹ lórí wọn, tó jẹ́ pé wọ́n tètè get wa wọn. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ń tàn yín. Ara ìpàdé wọn òun ló bí ṣẹ̀ríà àkọ́kọ́ jáde. Ẹ rí gbogbo bí wọ́n ṣe ń impose ṣẹ̀ríà lórí ilẹ̀ Yorùbá tí wọ́n ṣàfẹ́ jẹ́ kó jẹ́ dandan dandan ńlẹ̀ Yorùbá, táwa náà ń yarí mọ́ wọn lọ́wọ́. Bọ́n ṣe ń fà á làwa náà ń ṣe kíni máa fà á já fún wọn, tá ò fún wọn láyè. Bóyá lẹ mọ̀ pé ìgbà tó ti wá rí pé ọ̀nà ṣẹ̀ríà ò work, wọ́n ti rí pé àwọn try ṣẹ̀ríà, wọ́n bá wa lákọ́. Now, wọ́n wá tún lọ tún ọ̀nà mìíràn, wọ́n tún ti ya map ọ̀nà mìíràn sílẹ̀. Wọ́n tún ti ya map ọ̀nà mìíràn tó jẹ́ wípé wọ́n ṣàfẹ́ lò láti fi gba ilẹ̀ wa. Wọ́n jẹ́ kó máa yé wa pé táwọn ò bá gba ilẹ̀ wa, àwọn ò ní dẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ kó máa yé wa pé táwọn ò bá gba ilẹ̀ wa, orílẹ̀-èdè wa, àwọn ò ní fi wá sílẹ̀. Ìdí nìyí tó tún fi gbé ọ̀nà mìíràn yọ. Ẹ̀yin náà wò ó, tó bá yá, wọ́n á máa sọ wípé ṣé ẹ̀sìn Mùsùlùmí tèmi mọ̀ kò ń ṣẹ̀sìn wàhálà, kò ń ṣẹ̀sìn ká fọ́ni lórí, kò ń ṣẹ̀sìn ká jínigbé, kì í sì sí ẹ̀sìn ká dúnbú ọmọ ènìyàn. Ṣùgbọ́n wọ́n ti wá lo ẹ̀sìn, wọ́n ti fi gba ìṣẹ̀ṣe lọ́wọ́ wa nílẹ̀ Yorùbá. Wọ́n ti lo ẹ̀sìn, wọ́n ti fi yí ojú àṣà wa padà. Tó dẹ̀ jẹ́ wípé kò papọ̀ mọ́ tẹ̀sìn Mùsùlùmí tí wọ́n ń kó sórí. Àti ẹ̀ wá fẹ́ mọ̀, torí táwọn ilé náà bá fẹ́ pa èèyàn sìn, wọ́n máa ka kéwú, wá ka gbogbo ẹ̀, wọ́n á tún ka Allahu Akbar lé lórí. Bákan náà tó bá tún jíyàn gbé náà, wọ́n á tún ṣe gbogbo eléyìí náà lọ́ fi ń tako ẹ̀sìn Mùsùlùmí. Àṣé gbogbo strategy tán lò láti fi lè rí wípé àwọn wọnú Yorùbá tán nìyẹn.
A ò bú, èmi ò sọ̀rọ̀ pé bóyá ẹ̀sìn mùsùlùmí dàbí ò dá o. Tèmi ni pé àwọn aráabí ti lo ẹ̀sìn mùsùlùmí yìí, wọ́n ti turn ẹ̀ sí upside down, wọ́n ti yíjú ẹ̀ padà. Àkọ́kọ́ náà, ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn àáfàá ilẹ̀ Yorùbá tí wọ́n tọ́lùlù ó tó gẹ́ alùbàtà kan ìdarin fún Sultan Sokoto. Bẹ́ẹ̀ ni, torí tí wọn ò bá lùlù ó tó gẹ́ fún galegale ẹ ti ń pọ̀jù, torí ó fẹ́ máa náwó ẹnu, ó fẹ́ máa ganu pàṣẹ nílẹ̀ Yorùbá. Ó fẹ́ jẹ́ kó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé àṣà òun, ìṣe òun, gbogbo nǹkan tóun bá ṣe lọ́dọ̀ tí wọ́n lọ́hùn kó máa wá ní ìfẹ́ tí nílẹ̀ Yorùbá. Ọpẹ́lọpẹ́ pé àwọn àáfàá bínú, wọ́n tú síta, wọ́n yẹ̀yẹ́ pé wá ń bí àrè ní ẹ ò lè wá tí wàá máa darí ilẹ̀ Yorùbá, ìlú àbókí ẹ òun ló tọ́ sí kó máa darí. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bó ṣe wá wà yìí, àwọn wèrè Fúlàní yìí tún ti gba ọ̀nà mìíràn yọ. Ṣẹ̀rí ọ̀nà mìíràn tí wọ́n gbà yìí, wọn ò wá gbégbá ẹ̀sìn mọ́, wọ́n wá gbégbá ọ̀nà òṣèlú. Bẹ́ẹ̀ ni, ìdí tí mo sọ pé gbégbá ọ̀nà òṣèlú ni wípé nǹkan tí wọ́n ara another plan tí wọ́n tún ní, wọ́n ti gbégbá, wọ́n ti pass as bill, ó ti wà lára àwọn bill tí wọ́n pass ní House of Assembly. Gbogbo ọmọ Yorùbá, kó má dé bá wa lójijì. Wọ́n tún ti gbọ̀nà mìíràn lọ débi pé wọ́n ti pass ẹ̀ mọ́ bill èyí tí gẹ́gẹ́ bí information tó kàn wá lọ́wọ́, gẹ́gẹ́ bí information tó kàn wá lọ́wọ́ ni pé wọ́n tún ti ya ọ̀nà míì tí wọ́n ń lò, tó dẹ̀ jẹ́ pé ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní kó gbégbá ẹ̀sìn mùsùlùmí tí gbogbo wa kọ́ náà, wọ́n fẹ́ gbégbá nú inú ti constitution. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ ká gbára wa, káwọn àrèyé máa control ẹ wa. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, thanks to our father and our leader, Professor Banji Akintoye àti olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, all thanks to you all, bàbá wa Stephen Emeritus Meritus Professor Banji Akintoye. A kí yín o, bàbá wa ọmọ Adéyẹmọ, ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà. Bẹ́ẹ̀ ni o, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ẹ yá mi, bàbá mi, ẹ bá wa bó ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún ló sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.